Orí ayélujára mà ti gbiná jẹ o. Ṣé ẹ̀yin náà ti gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ ńlá eléyìí tí ó ṣẹlẹ̀ níbi movie premiere Ìyábọ̀ Òjó lánàá òde yìí o, tí ó pe àkọlé rẹ̀ ní Return of Arinzo? Ẹ wò ó, ṣe ní bíbẹ̀ gbiná jẹ gidigidi, tí ó sì ti bọ́ sórí ayélujára. Bẹ́ẹ̀ ni orí ayélujára ti gbiná jẹ, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ti ń sọ ohun kan tàbí òmíì látàrí ibi fọ́nrán kan eléyìí tí Tóyìn Abraham ti kí òṣèrébìnrin ẹlẹgbẹ́ rẹ̀ Fúnkẹ́ Akíndélé o, tí ó sì kọ̀ láti dá a lóhùn. Ṣe ni eléyìí ti bí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde, tí ó sì ti ń tú àwọn àṣírí kan eléyìí tí àwọn online lọ kò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Pabambarì rẹ̀ tún wá ní wípé ṣe ni Tóyìn Abraham gangan fún alára rẹ̀ ti jáde o, tí ó sì ti fèsì fún gbogbo bí fọ́nrán náà ṣe ń gba ọgbọ́n orí ayélujára kan. Ẹ farabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan ká jọ jẹ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí gbogbo wọn ṣe ti ṣe mọ̀ wípé àná ni wọ́n ṣe movie premiere Ìyábọ̀ Òjó, The Return of Arinzo, tí gbogbo àwọn òṣèré ńláńlá ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn sì kún bíbẹ̀ o, tí àwọn náà lọ ṣe àtìlẹ́yìn fún Ìyábọ̀ Òjó látàrí fíìmù rẹ̀ léyìí tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé lọ sí sinimá. Ṣùgbọ́n ó ní ohun nǹkan eléyìí tí ó ṣẹlẹ̀ lánàá òde yìí o, tó jẹ́ wípé ṣe ló sọ sí ni lẹ́nu tó sì buyọ̀ sí látàrí ìṣẹ̀lẹ̀ kan eléyìí tí ó ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Bí Tóyìn Abraham, èyí tí àwọn olólùfẹ́ rẹ̀ tún mọ̀ sí Oversabi Aunty, ṣe wọlé dé wẹ́rẹ́ síbi movie premiere ọ̀hún, ṣe ló ń kí àwọn ènìyàn lọ́tùn tó ń kí wọn lósì. Bó ṣe ń kí àwọn olólùfẹ́ rẹ̀ ló ń kí àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ náà o. Ṣùgbọ́n èyí tí ó wá ní agbára jù ní ìgbà tí ó dé VIP table eléyìí tí Ìyábọ̀ Òjó, Fúnkẹ́ Akíndélé, Mercy Aigbe àti àwọn òṣèré mìíràn jókòó sórí tébù ọ̀hún, ṣe ló kọ́kọ́ kí Mercy Aigbe o, tí ó sì kí Ìyábọ̀ Òjó, ṣe ló dì mọ́. Èyí tó wá burú jù bẹ́ẹ̀ ni bí ó ṣe kí Fúnkẹ́ Akíndélé, tí ó sì ń pe Àǹtí Fúnkẹ́, "Àǹtí Fúnkẹ́, ẹ̀yin ni mò ń kí." Ṣe ni ó kí Àǹtí Fúnkẹ́ bí ẹ̀ẹ̀mejì, ṣùgbọ́n ṣe ni Àǹtí Fúnkẹ́ ò kọbi ara sí rárá, tí ó sì wo ọ̀dọ̀ rẹ̀ o. Fọ́nrán eléyìí la rí tó kọ́kọ́ gba orí ayélujára kan o, tí àwọn ènìyàn sì ń sọ àwọn òkú ọ̀rọ̀ ńláńlá sí Fúnkẹ́ Akíndélé gan láì tí kúrò níbi movie premiere ọ̀hún. Ṣe làwọn náà ti ń ju òkú ọ̀rọ̀ sí lórí ayélujára ti Instagram, tó sì jẹ́ wípé bó ṣe ní fóònù rẹ̀ ó ti máa dún gbagangbagangbanga pẹ̀lú bí àwọn yóò ṣe máa sọ òkú ọ̀rọ̀ tí wọ́n sì ń jáde tí wọ́n ń wá fún un ní mẹ́sàn-án mẹ́wàá. Àgàgà jùlọ àwọn olólùfẹ́ Tóyìn Abraham ni wọ́n wà nídìí eléyìí o, tí wọ́n sì ń sọ oríṣiríṣi ọ̀kọ̀ lù pé àá ẹ̀sìn eléyìí ti pọ̀ ju, ẹ̀sìn awọ́rò ní Fúnkẹ́ Akíndélé fi Tóyìn Abraham ṣe níbi movie premiere ọ̀hún o, ìpèsè ló ti fi ṣẹ̀sín jù àá. Ó pèsè ni kò bá tiẹ̀ ti ju kámẹ́rà ẹ̀ ló ń kà eléyìí tí ó wà níbi gbọ̀ngàn náà lánàá òde yìí o, pé kó tiẹ̀ fi dá a lóhùn, tó rọ́ sámọ̀ pé ibi gbogbo báyìí ní kámẹ́rà wà tí ó sì ń wo gbogbo àwọn òṣèré ọ̀hún lẹ́yọ kọ̀ọ̀kan, wípé kò bá tiẹ̀ ti ju kámẹ́rà kó dá a lóhùn, kódà bó ti ṣe kó tiẹ̀ rẹ́rìn díẹ̀ sí i. Ṣùgbọ́n ṣe ni Fúnkẹ́ Akíndélé ò tiẹ̀ wọ̀dọ̀ rẹ̀ rárá, ó ṣe ni ò tiẹ̀ kọjú sẹ́yìn tàbí kó tiẹ̀ fún ní èsì kankan rárá. Ṣe ló kàn ṣáà ń wo wájú tí ó ń tẹjú mọ́ wájú gidigidi. Bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń bu tí wọ́n ní àṣìkà ẹ̀dá ni. Bẹ́ẹ̀ ni àwọn kan tún padà sórí ọ̀rọ̀ eléyìí tí Fábíyì sọ ní òpin ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá, tí ó ní gbogbo àwọn òṣèré pátápátá ni wọ́n jẹ́ èèyàn burúkú, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn olólùfẹ́ wọn ò mọ̀ pé èèyàn burúkú ni, wípé ṣé pé tòótọ́ ni ohun tí Yomi Fábíyì ń sọ, pé ara àwọn ọ̀rọ̀ eléyìí tí Yomi Fábíyì ń sọ ní tíyàn síta díẹ̀ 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 yìí o. Orí gbogbo ìgbà tí Yomi Fábíyì wá sórí ayélujára láti wá sọ̀rọ̀ nípa Fúnkẹ́ Akíndélé, ṣe ni àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé wò wípé èwo larákùnrin yìí ń sọ, wípé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ẹni táwọn fẹ́ràn ò lè mọ wà àwọn wà báyìí, kò lè mọ̀ ṣe báyìí, kò lè mọ̀ ṣàwo. Ṣùgbọ́n látàrí ìwà eléyìí tí Fúnkẹ́ Akíndélé wù lánàá níbi movie premiere Ìyábọ̀ Òjó, ó tún jẹ́ kí inú bí àwọn olólùfẹ́ rẹ̀ wípé ẹni tí àwọn ń gbèjà ló dójú tí àwọn yóò ṣe ní. Ní apá àwọn olólùfẹ́ rẹ̀ jábọ́ tí wọ́n gan ò tiẹ̀ mọ tí wọ́n ó sọ mọ́ látàrí ìwà eléyìí tí Fúnkẹ́ Akíndélé wù níbi movie premiere ọ̀hún. Ṣe ni àwọn kan tiẹ̀ sì tún dúró sí tí wọ́n ní ẹnikẹ́ni má ṣe dájọ́ Fúnkẹ́ Akíndélé rárá o, pé kò sẹ́ni tí ó mọ ohun tí ó ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham tó fi mú un. Ó má dá òṣèrébìnrin ẹlẹgbẹ́ rẹ̀ Tóyìn Abraham lóhùn o, àti wípé gan alábòsí ni Tóyìn Abraham, wípé ńgbà tóun náà ti mọ̀ pé ìjà ń lọ lọ́wọ́ láàrin àwọn méjèèjì, kí wá lóde tóun gan fi lọ ń kí Fúnkẹ́ Akíndélé láti lè jẹ́ kí Fúnkẹ́ Akíndélé gba ojú bí. Báyìí ni àwọn òṣèré olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé ṣe ń sọ oríṣiríṣi òkú ọ̀rọ̀ sí Tóyìn Abraham tí wọ́n ń pè lálábòsí, wípé ìkẹ̀dá ni, wípé òun ló fẹ́ kí Fúnkẹ́ Akíndélé gbojú bí ní ọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀. Ṣùgbọ́n ṣe ni àwọn olólùfẹ́ Tóyìn Abraham náà ò gbẹ́yìn o, bí wọ́n ṣe ń ju òkú ọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé, bẹ́ẹ̀ náà ń ju òkú ọ̀rọ̀ sáwọn olólùfẹ́ wọn tí wọ́n fẹ́ máa bó Tóyìn Abraham náà o, tọ́rọ̀ náà sì di.
Kọ́mi kọ́rọ̀ lórí ayélujára tó di bó lọ yá mi, bẹ́ẹ̀ ni wọ́n jọ ń ọ̀rọ̀ náà di iṣu ata yányán gidigidi tí wọ́n sì ń gba ọ̀rọ̀ náà bí ẹni ń gbagbá ọtí. Oníkálukú wọn ló ti ń sọ ohun kan àbí òmíì tí wọ́n rí sí ọ̀rọ̀ náà o. Ṣe ni àwọn kan ní àá kò tiẹ̀ wá sí béèyàn tí ó tiẹ̀ ṣe wá fẹ́ burú tó, ó yẹ kí Fúnkẹ́ Akíndélé dá lóhùn, bó kúkú dá lóhùn kúkú ní tunu kan lára rẹ̀, kò sì ní já kúrò lára sinimá movie rẹ̀ tó ti tà dáadáa ni, wípé kò bá tiẹ̀ kì í lẹ́yìn kíkí tán jọ jẹra wọn, kò kúkú ní wọn ò tún jọ tún da nǹkan kan míì papọ̀. Bẹ́ẹ̀ ni ẹlòmíín sọ wípé bí ó ṣe kí i gan-an ló dáa. Fúnkẹ́ Akíndélé ò fìwà rẹ̀ pamọ́ rárá, ẹ̀ gan ló dáa, wípé ká ní ó lọ dá lóhùn ni a jẹ́ pé ó fìwà pamọ́ ni, ṣùgbọ́n ó jẹ́ kó yé Tóyìn Abraham lójú gbogbo ènìyàn wípé ohun tí ó ṣe fóun ní kọ̀kọ̀ ó dùn òun, lòun náà ò sì dá lóhùn ní gbagba. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin kan tiẹ̀ tó sọ wípé àà ntí Fúnkẹ́ Akíndélé yìí ṣe ó kù díẹ̀ káàtó, wípé ṣe bí Kìrìsìtẹ́nì òdodo ni Fúnkẹ́ Akíndélé tí ó sì máa ń gbàdúrà, tí ó jẹ́ ẹlẹ́sìn lótìtọ́, tí gbogbo ènìyàn mọ̀ wípé àà Fúnkẹ́ Akíndélé máa ń gbàdúrà, ó máa ń lọ ṣọ́ọ̀ṣì, ó gbé Ọlọ́run lórí. Ẹni tó bá gbé Ọlọ́run lórí, kí ló dé tí ò ní lè kí ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà nínú iṣẹ́ kan náà? Wípé àà kí wàá nìtumọ̀ gbogbo àdúrà tí ń gbà àti gbogbo ẹ̀sìn tí ń gbé lórí tí ò bá tí bá ń bá gbogbo àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ jà tí ò lè dá wọn lóhùn? Ní ọmọbìnrin kan tiẹ̀ tún kọ tó ní in tó dùn òun jù tí Tóyìn Abraham ṣe òun ni wípé àǹtí tí ó lọ ń fi kún orúkọ Fúnkẹ́ Akíndélé, wípé yóò sì mọ̀ pé Fúnkẹ́ gan-an ní àǹtí, ọmọ ọdún mélòó gan-an ni Fúnkẹ́ Akíndélé, pé kódà ká ní kò fi àǹtí sí orúkọ rẹ̀ ní ìbámu dùn òun o, ṣùgbọ́n ládùúgbò bó tún ṣe pọ́n lé tó tún pe àǹtí Fúnkẹ́, àǹtí Fúnkẹ́, àǹtí Fúnkẹ́, ẹ̀yin ni mò ń kí, tí ò tún wá dá lóhùn yẹn gan ló dùn pé kódà ká ló dá orúkọ ọmọ lórí tó ní Fúnkẹ́ ni kò bá mọ̀ dùn òun. Báyìí sì ni oríṣiríṣi àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham ṣe jọ gbómi ìjà kaná o, tí wọ́n sì ń gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbà ọtí ní gidigidi. Ṣùgbọ́n lálẹ́ àná òun náà lárí tí Tóyìn Abraham jáde síta láti wá fèsì látàrí fọ́nrán eléyìí tí ó ń já rìnrìn káàkiri gbogbo orí ayélujára níbi tí òun gangan ti ń gbìyànjú láti kí Fúnkẹ́ Akíndélé níbi movie premiere ọ̀hún o, tí Fúnkẹ́ Akíndélé sì kọ̀ tí kò dá lóhùn sí ni Ìyábọ̀ Òjó jáde síta tí ó ní èmi ti lọ unfollow rẹ̀ dànùdànù o, tí ìjọ́kíjọ́ tẹ bá sì rí tí mo bá tún fi lè kí i. A jẹ́ wípé mi ò kì í ṣe ọmọ ọkọ. Ọ̀rọ̀ eléyìí ni a rí i tí Tóyìn Abraham kọ sí abẹ́ fọ́nrán kan eléyìí tí ó ń já rìnrìn lórí ayélujára níbi tí ó ti ń gbìyànjú àti kí Fúnkẹ́ Akíndélé tó sì kọ̀ tí ò dá lóhùn. Ṣùgbọ́n bóyá lẹ́yìn bí ìṣẹ́jú díẹ̀ ṣe ni Tóyìn Abraham lọ síbi ọ̀rọ̀ eléyìí tí ó kọ yìí tí ó sì delete ẹ̀ kí àwọn èèyàn má bàa rí mọ́. Ṣùgbọ́n ṣe ni ẹ̀pa kò bóró mọ́ o, tí àwọn ènìyàn sì ti screenshot ọ̀rọ̀ eléyìí tí ó kọ ọ̀hún tí òun náà sì tún ti ń já ìrìn lórí ayélujára. Bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ Tóyìn Abraham ní ẹ bá ti mọ́ delete ẹ̀, àwọn olólùfẹ́ yín ń bẹ lẹ́yìn yín bíi ike àìsítán láti dúró tì yín gidigidi, wípé ẹ bá ti fílẹ̀ kẹ́ jẹ́ kó rí gan, kò sí nǹkan kan tí ó ṣe wípé ìwà burúkú gbáà báyìí ní Fúnkẹ́ Akíndélé wò. Pé tá a bá tiẹ̀ ń jà gan bíi ká kúkọ̀, kò sí ohunkóhun bó tiẹ̀ wá tiẹ̀ sí lè fẹ́ burú tó, ó yẹ kóun náà lè fúnra ẹ̀ lápọ̀nlé díẹ̀ kẹ́ tiẹ̀ jọ kíra yín láàrin yẹn bí nǹkan mi ò bá tiẹ̀ tán ní wáyé láàrin méjèèjì. Eléyìí la sì rí tí ó tún já rìn lórí ayélujára bí àwọn olólùfẹ́ Tóyìn Abraham ṣe dúró tì í tí wọ́n sì ń ṣe àtìlẹ́yìn fún nírú àsìkò bíi eléyìí tí Fúnkẹ́ Akíndélé yẹ̀yẹ́ rẹ̀ níbi movie premiere eléyìí tí Ìyábọ̀ Òjó ṣe lánàá òde yìí o. Bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé náà dúró tì tí àwọn náà sì ń ṣe àtìlẹ́yìn fún wípé ohun tí ó ṣe dáa, bóyá torí nǹkan tí Tóyìn Abraham ṣe fún ní kọ̀kọ̀ dùn ún ló jẹ́ kó gbé ìgbésẹ̀ eléyìí tí ó gbé. Ṣe ni àwọn olólùfẹ́ àwọn méjèèjì sì jọ ń takora wọn tí wọ́n ń sọ òkò ọ̀rọ̀ lura wọn gidigidi lórí ayélujára o. Èyí làwa náà sì rí tí ó ń já rìnrìn lórí ayélujára tí a ní ká mú wọn sí ti gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa o, kí ẹ̀yin náà lè bá a gbọ́ bí ó ṣe ń lọ, bí ó ṣe ń ṣẹlẹ̀ pẹ̀lú bí ọ̀rọ̀ náà ṣe ti di iṣu ata yányan gidigidi lórí ayélujára. Fún àwa tá a bá sì ń gbọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ bá wa tẹ̀lé ìkànnì yìí fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Bí ó bá sì tún ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham, a ó tún mọ̀ mú wá sí ti gbọ́ yín o. Ẹ ṣé fún gbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí ìjà eléyìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ fi sí abala àríwísí yẹn, comment section. Etí tí ẹ̀ kúkú fi ń gbọ́ wa kò ní di àmín.